Fact. Any governor who negotiates with the terrorists is a terrorist. No governor has a right to negotiate with terrorists. If you negotiate with a terrorist, you're a terrorist. That's a simple fact. Any governor who negotiates with a terrorist is a terrorist, and he should be seen as a terrorist. And the people of this country must make effort to approach the high commissions, approach the embassies in Nigeria, approach international organizations, international communities to tell them that, look, we have terrorists governing some geographical space in this country. For anybody to begin to defend the indefensible position of negotiating with a terrorist, there is a problem. That person is an associate, is a sympathizer of terrorism. And when you sympathize with terrorism, who are you? You are a terrorist. So it is completely unacceptable. It doesn't matter whether you are APC or PDP or whatever you are. If you do not have solution to criminality in your state, then you resign and allow somebody who has a better solution on how to resolve the problems. Let me tell you the problem. The other time we issued a statement and we were able to find out the reason why you have all these kind of things that are happening in the north. You understand? There is a movement currently. There are people, the elites, actually want Nigeria to set up a, what do you call it? The amnesty program for bandits. That's just the agenda they have. There's an agenda among the elites of the north, which they don't want to tell anybody. Because ask yourself, why is it that the entire internal security structures are controlled by the north, and yet the north has become like Afghanistan? What is the cause of it? The cause of it is that there is a game plan to force Nigeria, to blackmail all of us to accept any idea that will come up, which the likes of Gumi has started throwing up, and certain governors, except the Kaduna State governor, because maybe the Kaduna State governor has had a very terrible experience with terrorists in his state. He said, no, he understands better that you do not have to negotiate with terrorists. So the position of the governor of Kaduna State is 100% correct. And maybe he was not part of the discussion. Maybe he doesn't know that there's a plan. We believe that there's a plan by certain elites in the north who are actually looking at the oil money that they want to steal, because they believe that the Niger Delta militants have cornered a lot of money to themselves, and they were also granted amnesty when they carried arms. They begin to compare what happened in the Niger Delta with what the terrorism that's happening in the north. How can you justify the fact that a bunch of boys will buy weapons from wherever they get and invade communities and begin to kill children? These children they're killing are northerners. These are northern children that are being killed. These are northern youths that are being wasted. These are students are being kidnapped, and a bunch of people are being settled. And some of these elites are local government officials, they are state officials, and now you have governors beginning to tell Nigerians who they are. When the governor says, "I'm going to negotiate with the terrorists," then that person is a terrorist sympathizer.
Orí àǹdè, mo láwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ wí, ọmọ Yorùbá, ẹ yá mi létí.
Yandex the PT creator.
Ká fọwọ́sowọ́papọ̀, ọmọ Yorùbá pátá, ká jọjà fómìnira Odùduwà nation, Yorùbá nation á pè wá tàbá gbọ́. Ká fọwọ́sowọ́papọ̀, ọmọ Yorùbá pátá, ká jọjà fómìnira Odùduwà nation, Yorùbá nation á pè wá tàbá gbọ́. Olórin ẹ̀sìn lẹ́kọ̀ọ́ ní orí àǹdè àǹkọrin gbé níbi òfin kọ sí ọ̀rọ̀ àná ni mo gbẹ́nà o, ṣé mo ti sọ tẹ́lẹ̀ o pọ́mọ.
Ìjìnlẹ̀ rédíò tó ṣúọ̀, òun lèmi gbọ́ làwọn ń gbọ́ ní gbogbo ìgbà. Àtọmọbìnrin àtọmọkùnrin ló ń gbọ́. Ọ̀gá gbogbo wọn tí kò ṣe fọwọ́ tì sẹ́yìn. Ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́. Fètò tó mọ́gbọ́n wá, orin ìgbàlódé rẹpẹtẹ, tàtijọ́ ò gbẹ́yìn o, àwọn olóòtú tó dáńgájíá. Ìjìnlẹ̀ rédíò ló tayọ jù. Ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́. Bàbá ilé, ẹ máa gbọ́ o. Màmá ilé, ẹ máa gbọ́ o. Ìjìnlẹ̀ rédíò tó ṣúọ̀, òun lèmi gbọ́ làwa ń gbọ́ ní gbogbo ìgbà. Àtọmọbìnrin àtọmọkùnrin ló ń gbọ́. Ọ̀gá gbogbo wọn tí kò ṣe fọwọ́ tì sẹ́yìn.
Ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́. Ìjìnlẹ̀ rédíò. Òun ṣá la fẹ́ máa gbọ́. A ní Ìjìnlẹ̀ rédíò yìí. Òun ṣá la fẹ́ máa gbọ́. Istanbul, Turkey náà fi kalẹ̀ sí. Òun ṣá la fẹ́ máa gbọ́. Ọ̀gá gbogbo wọn ní. Òun ṣá la fẹ́ máa gbọ́. Orin oríṣiríṣi. Òun ṣá la fẹ́ máa gbọ́. Àwọn ètò tó mọ́gbọ́n wá. Òun ṣá la fẹ́ máa gbọ́. Ẹwà èdè ètò. Òun ṣá la fẹ́ máa gbọ́. Fàájì lóríṣiríṣi. Òun ṣá la fẹ́ máa gbọ́. Ìkànnì fáwọn ìràwọ̀. Òun ṣá la fẹ́ máa gbọ́. Àní Ìjìnlẹ̀ rédíò. Òun ṣá la fẹ́ máa gbọ́. Mr Black ló sọ wípé. Òun ṣá la fẹ́ máa gbọ́.
Orí àǹdè, mo láwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ wí.
Ẹ bá wa ṣètò yìí.
Ọmọ Yorùbá, ẹ yá mi létí.
Dandex the PT creator.
Ká fọwọ́sowọ́papọ̀ ọmọ Yorùbá pátá, kájọjà fómìnira Odùduwà nation, Yorùbá nation á pè wá tàbá gbọ́.
A gbọ́dọ̀ sowọ́pọ̀ kájọ ṣe ètò yìí lálẹ́ tòní.
Pátá kájọjà fómìnira Odùduwà nation.
A gbọ́dọ̀ jà fúnlẹ̀ Yorùbá lónìí, lọ́la àti títí ayérayé.
Ìsìnẹ́kò ní orí àǹdè àǹkọrin.
Ẹ máa bá wa ṣe ètò yìí lálẹ́ tòní.
Ọ̀rọ̀ àná.
Àtúnfẹ́ gbádùn orin yìí lẹ́ẹ̀kan sí i lónìí ká tó kún lọ agbami ètò.
Yorùbá ni mí. Amódù.
Gbogbo apáta pé a kú lé o.
Ṣẹ̀ṣẹ̀ kan sọmọ Yorùbá pátá lórí.
A kú dédé àsìkò yìí níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa lórígun mẹ́rin àgbáńlá ayé.
Fìmọ̀ ṣọ̀kan òun ló máa pín wa gan tá ò bá fìmọ̀ ṣọ̀kan.
Ojú wa karawa karawa lónìí.
Gan àwọn èèyàn wá kàn sí mi kí mi kú iṣẹ́.
A tún ti padà sórí ètò bí a ṣe sọ lánàá òde.
Mi lọ́gọ̀ ẹnu ìbéèrè.
Ní ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ báyìí ní ọmọ ọkùnrin.
Ìmọ̀ ṣọ̀kan tàbá wá fìmọ̀ ṣọ̀kan bá ó ṣe
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pé ó tún ti mú wa, ó tún mú wa padà wá sórí ètò lálẹ́ ètò yìí.
Ká fọwọ́sowọ́papọ̀ ọmọ Yorùbá pátá.
A dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ pé wọ́n ti wá lẹ́yìn.
Yorùbá nation, Yorùbá nation.
Ó ti ń gbóná girigiri, ó ti ń rúgbó bọ̀.
Ìlú yìí ti bàjẹ́ gan o, mo sọ́rí láti sọ.
Ẹ yọ.
Ìbàjẹ́ wa o, àmọ́ àfi tá ó bá wí. Nígbà tá gbòmìnira ìyẹn
A dúpẹ́ pé àwọn kan ti ń sọ̀rọ̀ sókè díẹ̀díẹ̀.
Kan fún wa lómìnira. Wọ́n kó wa pọ̀ ní mẹ́ta Yorùbá yìí.
Èyí tó sì tún wá kù tẹ́ ẹ sì wà lẹ́yìn tẹ́ ẹ tí ì sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè o.
Ìtòjúbọ alóhùn àmúsọ̀rọ̀ àtòdádúró ká máa lọ.
Wàá ṣe pé báwa ṣe ń sọ̀rọ̀ sókè làwọn tó kù ṣe ń sọ̀rọ̀ sókè láti jọjọ́ yìí ni.
Pé àmẹ́ta ni wá èèyàn.
Wàláì, Nàìjíríà ti fẹ́ pín o.
Báwọn kan ṣe fà á sókè làwọn kan fà á wálẹ̀ o. Kí ni yóò ní màmá máa ṣe ṣe.
Fẹ́mi Fani Káyọ̀dé. Ẹ a máa na kinní tí wọ́n sọ, ọ̀rọ̀ tí wọ́n sọ lánàá.
Yorùbá
A máa nà sórí atẹ́gùn fún yín lálẹ́ tòní.
dúró là ń fẹ́. Ká fọwọ́sowọ́papọ̀ ọmọ Yorùbá pátá kájọjà fómìnira Odùduwà nation, Yorùbá nation á pè wá tábà.
Lórúkọ bàbá yìí, Senior Advocate of Nigeria, Fẹ́mi Fálànà.
Ìmọ̀ ṣọ̀kan.
Òun náà tún ti sọ̀rọ̀ sókè.
Ó jà ìjàgbara tí ó làjà lọ.
Jẹ́ ká gbìyànjú láti defend ilẹ̀ bàbá wa.
Oníjàgùn ìbọn ogun ẹnu láòjà ò kájọ pé fómìnira.
Àní dákẹ́, a máa máa sọ́nà ní.
Mú sọ̀rọ̀ gan.
Gbogbo wa kọ́ ló máa bá lára mu.
Olùkọ́ wa mọ̀ wọn.
Ó máa bá àwọn kan lára mu, kò ní bá àwọn kan lára mu.
Òun ó sọ di ẹ̀.
Ṣùgbọ́n a gbọ́dọ̀ máa sọ torí tá a bá sọ, àwọn kan wà tí wọ́n nílò láti máa gbọ́.
Ní kúdùrọ̀ ìbẹ́lẹ́ náà mẹ́rin lẹ́kọ̀ọ́.
Tí wọn ò tí ì gbọ́.
Ọjọ́ Badagry, Ẹ̀pẹ́ àti Lẹ́kì.
Jẹ́ mọ̀ pé àwọn kan wà tí Ọlọ́run tí sì máa gbé dìde láti jà fúnlẹ̀ Odùduwà yìí.
Ní water side kúdù.
Ẹ àwọn tọ́lọ́run ti yàn láti jà fúnlẹ̀ Odùduwà, ṣùgbọ́n tí wọn ò tí ì dìde rárá, wọn ò tiẹ̀ tí ì gbọ́ ohun tá à ń sọ.
Mọ́ni ń bẹ nílẹ̀ Yorùbá wa. Ilẹ̀ tó ṣe dáńkò sí ń bẹ nílẹ̀ Yorùbá wa. Alẹ́ tó ìdáàbòbò.
Báwo ni wọ́n ṣe wá fẹ́ gbọ́ tá a bá dákẹ́?
Wọ́n so wá papọ̀ ọmọ Yorùbá pátá kájọjà fómìnira Odùduwà nation, Yorùbá nation á pè wá tábà gbọ́. Pánsá òfura ni pánsá fi já síná.
Ẹ bá wa ṣíà ètò yìí lálẹ́ tòní, kí ló dé?
Bí onílé nílẹ̀ Yorùbá wọ́n ti fẹ́ gbalẹ̀ wa.
Ẹ bá wa ṣíà rẹ̀, bá wa ṣíà rẹ̀, bá wa ṣíà rẹ̀.
Ẹ kíyè sára igi mú ẹlẹ́dẹ̀ tí wọ́n gbà kán má lọ gbalẹ̀ wa. Ṣe rántí ìtàn Àfọ̀njá? Tẹ bá rántí owó ti tán nílẹ̀ bàbá.
Ẹ má jẹ́ àsùn àsùnpìyè.
Àyèbánitán káfàní.
Gẹ́gẹ́ bí àkọlé ètò tálẹ̀ tòní.
Ìrànlọ́gbọ̀n.
Defend your nation.
Àwọn adẹ̀tún lajú ká má lajú wá sílẹ̀ kí tàlùbọ̀ ó kò sí. Àdùn tó fọ́mọlúwàbí.
Nẹ́kò mú wí tó. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á jí. Gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá.
Ẹ má sùn, ẹ jí, ẹ má sùn, ọmọ Yorùbá.
Òṣèlú Yorùbá, ẹ má bá wa nù.
Bá wa share ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa share.
Yorùbá pátá, kájọjà fòmìnira Odùduwà nation, Yorùbá nation.
57 péré sì ní wá lórí ètò yìí, ti di 54.
Kájà fòmìnira Yorùbá. Ṣe máa jà fòmìnira Yorùbá o? Ọkùnrin, obìnrin, kílẹ̀ wí? Lọ́mọdé lágbà, kílẹ̀ sọ o? Ẹ̀yin olóṣèlú wa. Gbogbo lọ́balọ́ba o. Gbogbo ẹ̀yin ọlọ́lá. Ẹ má jẹ́ Yorùbá ó tẹ́ o. Kájọjà fòmìnira. Yorùbá nation. Ìdájọ́ fòmìnira. Ká fọwọ́sowọ́pọ̀ ọmọ Yorùbá pátá. Kájọjà fòmìnira Odùduwà nation. Yorùbá nation á pè wá tá bá gbọ́. Ká fọwọ́sowọ́pọ̀ ọmọ Yorùbá pátá. Kájọjà fòmìnira Odùduwà nation. Yorùbá nation á pè wá tá bá gbọ́.
Ẹ ṣeun púpọ̀, ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá wa nílé. Ẹ bá wa share ètò yìí lálẹ́ tòní. Àní dá yín lágara bí wákàtí kan la máa lò lórí ètò lónìí, tá a máa kí yín pé ó di àárọ̀ ò, ká sùn láyọ̀, ká jí láyọ̀. Mo mọ̀ pé ẹ ti ṣe wàhálà láti ọjọ́ Ajé títí di ọjọ́ tòní, ṣùgbọ́n àwa náà kì í ṣe pé bí a kà á ṣiṣẹ́ ó rẹ̀ àwa náà, ṣùgbọ́n láti ṣe náà ni iṣẹ́ ìlú ni. Ó dìgbà tí a bá ṣe délẹ̀ ìlérí kí a tó dákẹ́. Mú kí gbogbo yín pátá wípé ẹ káàbọ̀ sórí ètò bí a ṣe máa ń ṣe. Àtúntìdé sórí ètò lónìí o. Òní ni ogúnjọ́ oṣù keje, 2021 lẹ́yìn ikú Olúwa wa, on the 28th of February 2021 òní ọjọ́ tòní. Ọjọ́ tòní yàtọ̀ sí gbogbo ọjọ́, ọjọ́ tí a ti rírí tí kò sí ẹ̀dá kan tí ó tún lè rí mọ́ títí tí bẹ́ẹ̀ la ó fi fún fèrè. Àdúpẹ́ pé Ọlọ́run Ọba kà wá yẹ láti wà lórí ètò lónìí. Ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share ètò yìí lálẹ́ tòní. Kí ló dé? Àwọn 46 ló wà lórí ètò. Àbí ká kúrò lórí ètò lálẹ́ tòní ni? Tẹ́ ẹ bá fẹ́ ká kúrò lórí ètò, ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa share. 46 people, viewers 47 ni ó wà lórí ètò lónìí. Ẹ bá wa sọ fún ọ wípé a ti dé sí orí ètò. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, apèdègbà gbogbo ilẹ̀ Turkey, Ìjìnlẹ̀ Marcus Guru Maharaji adẹ́rìn pòṣónú, àkí gbogbo wa wípé ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ó dáa, ẹ jẹ́ kí a sáré fún yín lélẹ̀ ìjẹ́ náà mọ̀ bọ̀.
Ti pín. Wọ́n sọ fún àwọn àtàjọ fa aláì pé ọ̀rọ̀ ẹ̀yìn lè tẹ́ bá sọ pé ẹ̀ta ni Sunday ní gbòòrò ní Mọ̀dẹ́kẹ̀fẹ̀, ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀mí, ẹ̀ fi ń sọ̀rọ̀ mi lẹ́yìn ni. Ẹ̀yin náà mọ̀ pé 1 million ní mí bẹ̀. Mo wá forí rọ́ ń bẹ̀ yẹn, mi ń kú síbẹ̀. Mo ti forí rọ́ mẹ́ni ogun. Ọlọ́run dẹ̀ sọ fún mi pé ibi tó ń mú Ọlọ́run tí débẹ̀. Ohun tí mo ń fa èmi ìgbà kankan lọ́wọ́ anybody. Mo dẹ̀ sọ fún àwọn olóṣèlú, àwọn kan bẹ tí wọ́n ti ń rán sí mi pé kí wọ́n gbowó ilé mi, kí wọ́n tún ṣe. Mo ti tún lè mi ṣe fúnra mi. Wọ́n máa fẹ́ràn engineer wa kó wá wọlé yẹn, kó wá bá mi tún ṣe pé up to 50 million. Mo ní mi ò nídìí ẹ̀. Mo ti tún ṣe fúnra mi. Mi kì í ṣe 419, but ara àwọn big man olóṣèlú yìí náà ni mo ti jẹun. Àwọn náà fọ̀nà hàn mí bí mo ṣe lè lówó lọ́wọ́. Mo dẹ̀ ti wá lówó lọ́wọ́. Inú ilé Pharaoh náà ti tọ́ Moses dàgbà. Inú ilé Pharaoh náà ti train Moses. Ìgbà tí Moses dàgbà ń bẹ̀ tán, àwọn ọwọ́ ń pa àwọn family ẹ̀, ó ń bá àwọn, ó gbógun tàwọn family ẹ̀. Àwọn family ẹ̀ wá pè pé, ah, Aaron ló kọ́kọ́ sọ fún pé, "Èmi brother rẹ ló ń nà." Wọ́n na Aaron lọ́wọ́, wọ́n nà lọ́wọ́. Moses wá ń kọjá, ó wá ní kí ló tẹ̀ nà? Ó wá sọ̀rọ̀, wá ní Aaron wá sọ̀rọ̀ sí lọ́wọ́ ní brother Aaron, brother rẹ ni mí. Moses ní, ta ni ìwọ kẹ̀? Ojú ogun làwọn family ẹ̀ ti rán ni sí pé wọ́n ń bí àwa family rẹ ló ń pa. Stop ẹ̀. Kàbá làwọn wèrè Fáráò wo lórí burúkú làwọn eléyìí. Ìgbà tí ó dẹ̀ gbà fún rẹ̀, òtútù mú ọ̀rọ̀ yẹn mú nínú pé òótọ́ ni àbáwọn family làwọn pípé yìí ni. Meanwhile, àǹtí ẹ̀ ló tọ́jú ẹ̀ dàgbà nínú ẹ̀ Fáráò. Àǹtí ẹ̀ òun save àǹtí ẹ̀, save life ẹ̀, òun náà tún padà save life àǹtí ẹ̀. Ìgbà tí Fáráò takú dẹdẹ pé yes, òun pété ọba jẹ́wọ́, báwo ni àbúrò ẹ̀ ní Moses, àǹtí ẹ̀ nínú ó gbé àdá, ó fẹ́ bẹ́ orí Miriam ni Moses sọ pé, "Yes, she's my sister, I'm not your family."
I'm a Jew. Bí Jésù ti lé nìyẹn. Ọdẹ lẹ́kọ̀ọ́ lu ṣé ńgbà tó wá lẹ́kọ̀ọ́ lu kọ̀ mọ̀ pé ẹni tí ó gbẹ̀mí òun lòún lẹ́kọ̀ọ́ lu yẹn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn Fúlàní àtàwọn àti Yorùbá àjọ sí bàbá mi. Benin Republic wọn ò tó Ọ̀ṣun State. Gbogbo Benin Republic wọn ò tó Ọ̀ṣun State. Country rẹ̀ ni wọ́n ìwọ́wọ́ papọ̀. Ọ̀yọ́ State nìkan lásán.
Ó ti tó dá.
Ah! Àwọn people yìí, gbogbo Zamfara State, ẹ kíní kan state, mélòó ni gbogbo wọn? Tabakanti wọn, mélòó ni wọn? Wọ́n dẹ̀ pinra wọn ní state state state. Wọ́n fi yàn wá jẹ, wọ́n fi yàn Yorùbá jẹ. Àwọn bàbá wa kan tí wọ́n wá mọ́tọ́ ẹ̀ kó wọ́n ṣe lórí ẹ̀, ẹ̀ tó wà lọ́n support àwọn yẹn. Ẹ̀ ń lé president pẹ̀lú àwọn yẹn. President pé tẹ bá débẹ̀ tẹ wọ́n fi ṣe fi gẹ́rẹ́ wú ni wọ́n náà fa ní vice president extra tire. Bàbá Ọ̀ṣínbàjò tí ò lè sọ kankan, tí ò gbọdọ̀ sọ ha, tó bá sọ ha, wọ́n fi sẹ́wọ̀n ni. Adẹni kẹ ẹ̀yin bàbá wa, ẹ parapọ̀, ẹ ṣọ́ra yín lọ́kàn, ẹ sọ fáwọn Fúlàní ìpa àbá yín sẹ́mọ́ ìwà wọ̀ papọ̀ mọ́ ti yín, èdè wọ̀ papọ̀. Àwọn wa ń bínú sí wa nulẹ̀. That's why bàbá Ọbásanjọ́ yẹn, bàbá dáadáa, bàbá yẹn ni ẹ bú gbogbo wa. Ọlọ́yìn ọmọ wọ̀nyí, ẹ lọ bú, ẹ bú èmi gan, ẹgbẹ́ mi sépè, ẹ jọ bú gbogbo wa pọ̀ ká lè support yín.
Ẹ̀gbọ́n tí Àwùjalẹ̀ wí ni, ó ní ọmọ Yorùbá.
Ó ní ọmọ bàbá Àwùjalẹ̀ ní ọmọ àlè, ó ní ọmọ àlè bájọba, ọmọ àlè ni ò ní support ní tí Sunday Igboho tiẹ̀. Ẹ ní kú fún ẹ̀mí yóò irú ìlànà aṣíwájú mọ fọlọ́nbùrọ̀ aṣíwájú rere ni. Ẹ sọ statement kẹ pé no going back. Ohun tẹ́mi fẹ́ mọ gbọ́ lọ́wọ́ àwọn bàbá wa nìyẹn. Àwọn tá à ń bá fà wọ́n rò pa ń ṣe fíìmù. Mo fọlọ́ tó ní ẹ̀mí mi búra ọ̀tún ló gbọ́ lọ́lọ́ ẹ̀mí mi lọ́dọ̀ gẹ́gẹ́ lè ṣe rí.
Kò sí láíláí. Ọlọ́run wà, kò sí kankan, kò sí kankan àtọ́. Ọlọ́run tó wà pẹ̀lú ẹ, tó dẹ̀ dúró tiẹ̀, kò dẹ̀ sẹ́ni tó máa fi ẹ́ lẹ̀. Ọlọ́run ní fi ẹ́ lẹ̀, Ọlọ́run ní fi ẹ́ lẹ̀.
Agbára Ọlọ́run, agbára Ọlọ́run.
Iṣẹ́ Ọlọ́run ló ṣe náà.
Àwọn Yorùbá tó wá bá àwọn fún mi ṣe meeting, àwọn fẹ́ pa mí. Fọlọ́ búra.
Kò lè possible, kò lè and anybody tó bá fẹ́ ṣe Anybody tó bá
tó bẹ́ẹ̀. Ohun tá a jọ ń fà yìí ṣe, Yorùbá gbọ́dọ̀ lọ ni. Mo dẹ̀ fi Ọlọ́run búra fún àwọn pípọ̀ yẹn. Mo sọ̀rọ̀ kan fún wọn pé ẹbí pé máa ṣe campaign, ẹ bẹ̀rù wa. Tẹ bá fẹ́ bẹ̀rẹ̀ campaign, àwa lẹ máa pè. A máa máa yìnbọn fún yín nínú campaign fúnra wa ni. A máa máa pa ẹ́ látẹ̀yìn.
Serious.
Daddy mi, ìyà ń jẹ wá gan, ìyà ń jẹ Yorùbá gan, seriously. Èmi ni mo rìn gbòòrò, ọmọ gbòòrò ni mi, mo mọ tí ń ṣẹlẹ̀. Daddy mi, ìyà ń jẹ Yorùbá gidigidi gan. Tẹ bá lọ nínú odò ọ̀pọ̀n ṣe máa rá àwọn ọmọ 5 years, 6 years tó ń ta ẹ̀pà nílùú òyìnbó. Wọn ò bí ọmọdé lọ kọ́ mọ́ lọ school, wọn ò bí ẹ máa lu ẹ̀wọ̀n. Òyìnbó máa bí ẹ pé kí lọmọ rẹ wá ń gbòòrò, tí wọn lọ fẹ́ sanwó léwé ni. Àwọn ọmọ Haúsá yìí, tẹ bá dé lu èbó, ẹ̀ lè rí wọn. Ẹ máa rí Ìgbò àti Yorùbá tó ń fọlẹ̀, tó ń ṣe yamayama ń bẹ̀, tó ń sún bẹ́ẹ̀ gidigidi ní òtútù burúkú. Táwùsá bá lọ bẹ̀ lọ kàwé ni, tí Fúlàní bá lọ bẹ̀ lọ kàwé ni. Ẹ̀dẹ̀ àrẹ̀kọ́ra ní wọ́n Nàìjíríà, irú wọn Nàìjíríà wẹ̀. Ẹ̀yin bàbá akẹ́rẹ́ tún ṣe, ẹ tún ṣe gbọ̀n, ẹ tún gbọ̀ fún wọn. Mo fi ọlọ́, kò sí ìkàtọ́ lè ṣe. Àwọn akẹ́ ti múra wọn lẹ o, àti múra Fúlàní, àfẹ́ Fúlàní lórí ilẹ̀ bàbá mọ́. Mo tún tún sọ.
Ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa. Mo fẹ́ sọ kinní kan kó yé wa lálẹ́ yìí. Ẹ̀yin èèyàn wa ńlẹ̀, ẹ bá wa share ètò yìí. Ṣé ńgbà tí àwọn kan bá ń sọ wípé a ti ń sọ̀rọ̀ jù, a ti ń rojọ́ jù, òun náà ni ẹni tó jẹ́ a statesman gan tó sọ wípé ẹ bú wa káwa ó lè support yín. What else do we want? Gbogbo nǹkan pátá ló ń ṣiṣẹ́ pọ̀ fún rere. Stand up, defend your nation. Nation tá à ń sọ pé a fẹ́ defend, not Nigeria. We're not ready to defend Nigeria anymore because Nigeria is a country tó ń defend the terrorist. Ẹ má bínú, ariwo kan jáde nínú background wa lénìí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. A ti sọ fún àwọn engineer wa kan wá bá wa check ẹ̀, torí ẹ̀ la ṣe ní pẹ́ lórí program lónìí. Ẹ ṣáà bá wa manage, ẹ bá wa share ẹ̀. Message tó ń jáde lálẹ́ ní kẹ́ ẹ focus on. Please don't focus on the background noise. Bẹ́ẹ̀ ni bàbá bínú tán, ẹ rí ni ibi tẹ́ ẹ máa ti mọ èèyàn tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá dénúdénú nìyẹn. Kí ni Sunday Igboho ń wá? He doesn't need anything anymore. Àwọn family ẹ̀ ò sí ní Nàìjíríà. Síbẹ̀síbẹ̀, he deemed it fit to fight for his country and is weeping for his country.
Kò sí bá a ṣe máa sọ̀rọ̀ tá à ní máa nàka àbùkù sáwọn kan o, because tá a bá nàka àbùkù sí wọn, wọn ò ní gbọ́n. I am so happy today. Mo come across àwọn fídíò kan níbi tí Fẹ́mi Fálànà tó ti sọ̀rọ̀. Màá play video yẹn fún wa lálẹ́ yẹn and I'm going to analyse the video. Tí béèyàn bá jẹ́ ọmọ ọlọ́gbọ́n elétí ọmọ tó bá gbọ́ nǹkan tí Fẹ́mi Fálànà tó sọ ń bẹ̀ yẹn lénìí, ẹ̀ rí wípé nǹkan kan wà ń bẹ̀. Ó ṣẹ́yìí tó kù sínú, ó ṣẹkù sínú. Bẹ́ẹ̀ ni mo tún máa tún fún wa ní fídíò kan lẹ́ni tí Fẹ́mi Fani Káyọ̀dé gangan fúnra wọn tí wọ́n ti sọ̀rọ̀, tó sọ̀rọ̀ sókè finally lénìí. Tá a bá sọ̀rọ̀ ńgbà míì, a ní mọ nǹkan tó wà nù wa o. Àwọn tó wà ń ta ò ní mọ nǹkan tó wà nù wa. Lóòótọ́, kì í ṣe gbogbo nǹkan tó wà nù la gbọ́dọ̀ máa sọ. Nonetheless, we need to talk to educate our people. We need to talk to educate our youths. We need to talk to educate our leaders, because àgbà ò kọ́gbọ́n ní Yorùbá sọ. Ọ̀pọ̀lọpọ̀ wà nínú àwọn àgbààgbà, even nínú àwọn politician lónìí, tó sì nígbàgbọ́ pé àwọn wà ní the right way without knowing wípé the wrong channel ni wọ́n lọ tò sí. And if we stop to talk, wọ́n ní tá a bá sọ fún òṣìkà wípé ọ̀bàyéjẹ́ ni, àròpá àjọ ń túnlẹ̀ ṣe ni. Wọ́n máa ń pe ẹran kan lágìgà lọ́dọ̀ wa. It's just like grasshopper. I think we all know grasshopper. Àwọn kan máa pè é ní tata. Ó máa ó tóbi gan. Wọ́n ní tí ọmọdé bá lọ sóko tó bá pa á, á gbé gẹ̀gẹ̀, á gbé lọ sọ́dọ̀ bàbá ẹ̀ pé mo ti pa ẹran. Tí bàbá ẹ̀ bá gbà lọ́wọ́ ẹ̀ tó bá sọnù, ó lè máa wò pé ìkà ni daddy òun ṣe. Ṣé wọn pé grasshopper lẹ́gùn lẹ́sẹ̀? But when you collect it from your son or your daughter, ó wá já ẹsẹ̀, ó fi ẹ̀gún ẹ̀, ó fi há lẹ́nu, then you will definitely know wípé ẹran tó ń pa kò kí ń ṣe ẹran tí wọ́n ń jẹ. Ni wọ́n ṣe sọ́dọ̀wé lọ́dọ̀ wa wípé tọmọdé bá lọ sóko tó bá pa àgìgà, tó ò bá fi tan ìhà lẹ́nu, kò ní mọrú ẹran tó ń pa. And tá a bá dẹ̀ sọ wípé defend your nation, you can defend your nation in different ways: conventional way and otherwise. Méjèèjì lájọ máa yànnàná ẹ̀ lálẹ́ yìí, ẹ̀yin èèyàn wa. Méjèèjì, both conventional and paperwork, a máa analyse ẹ̀. Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share ẹ̀. Ẹ ṣé gan ni, ẹ ṣeun o. Ẹ bá wa share ètò yìí. Mo sọ lánàá pé the tonight's program might be a bit of code switching or code mixing rather. Àwọn tí a fẹ́ ṣe lálẹ́ yìí nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share for the sake of our Biafran brothers and sisters that are on this platform tonight, or perhaps you're interested in this program and you don't understand Yoruba, please just manage my grammar. Grammar no be my language, but I'm just trying to put it in a simple term, in a simple way, so that a ní gẹ́ra wa jẹ pẹ̀lú àwọn òyìnbó tátàtà tí à ń sọ. Now, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi paperwork lálẹ́ yìí ká lè mú lò. You and I know wípé 1999 constitution is a fraud. So torí ẹ̀, nígbà tí wọ́n wò pé what can we do láti fight constitution yìí, because àwọn tí wọ́n ń jà torí lórí paper, wọ́n believe pé this is where we are gonna take our battle, ibi tá a ti máa kickstart lélẹ́yìí, because 1914 amalgamation ó ti expire ní 2014. But àwọn people yìí, wọ́n ní wòjú ìwòye ọjọ́ iwájú in order for Nigeria to be bound together, because they are afraid of staying alone.
Wọ́n wò pé kí la lè ṣe. Wọ́n sáré gbọ̀n kíjokíjokíjo, wọ́n lọ kọ 1999 constitution tí gbogbo wa mọ̀ sí fraud lẹ́ni. Now, how do we cancel this constitution? Àwọn ọ̀jọ̀gbọ́n kan jókòó, àwọn erin, àwọn ẹfọ̀n, àwọn kìnìún, àwọn àmọ̀tẹ́kùn, àwọn ọlọ́gbọ́n, àwọn onímọ̀, àwọn ọ̀mọ̀ràn tó mọ yóò gbìn nínú ìkarahun. Wọ́n jókòó, wọ́n pé bírípótó, wọ́n pé bírípòtò. Wọ́n wá ní kí ni ká ṣe? Wọ́n wá ní ó dáa. There's something very important that we can do, very special, and it's going to be of help to us láti make sure wípé constitution yẹn wípé kò wúlò mọ́, wípé a cancel ẹ̀. Kí ló dé tí àwọn èèyàn ṣe já wálẹ̀ from 100 plus to 54? Kí ló ń ṣẹlẹ̀? Ṣọ́n flag wa ní àbẹ̀wò? Ẹ jẹ́ ká monitor ẹ̀ náà. Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀ jọ̀ọ́. Now, wọ́n wá gbé kinní kan jáde tí à ń pè ní petition. Nínú petition yìí, nǹkan tó wà nínú petition yìí, a máa gbé sójú agbágbé ẹ̀rì and how to sign it, a máa fi gbogbo ẹ̀ wọ̀nyí lónìí. If you need it, message us on WhatsApp. We will send it to you and we're gonna teach you how to sign this petition. Restore Nigerian ethnic nationalities, freedom and right to determine how they are governed. Òun ni nǹkan tó wà lórí constitution yẹn. Constitution yìí, wọ́n address ẹ̀ sí, okay, that's it, that's the constitution. Ẹ jọ̀ọ́, ẹ bá wa reduce it. A ní pẹ́ mọ̀ọ́sì lórí program yìí lálẹ́ yìí. We are going to spend like an hour or thereabout, like an hour or an hour and a half lórí ètò yìí lónìí. Then a máa kí n pé ó di àárọ̀. Yeah, this is it. That is the petition. Mo lérò pé gbogbo wa là ń rí nílé. Now, restore Nigerian ethnic nationality, freedom and right to determine how they are governed nìkan tí wọ́n kọ sórí petition yẹn. How many people ló ti sign ẹ̀? Àwọn èèyàn péréte ni. Signatory tí a ti ní for now is 11,957 àbí 967. Yes, 11,967. We still need more signatures. Please ask us ká fún yín ní tiyín. This is my name, Marcus. Then my surname is this. Yeah, that's my surname. Then this is my email. Then ibi tí mò ń gbé is here, Istanbul, Turkey. So this is how to sign it. Put your name here. Your name is here. This is your surname and your email address will be here. Then show my signature. Ẹ jẹ́ kí n zoom ẹ̀ bí báyìí. Now, show my signature and comment on this campaign. Ẹ máa click ẹ̀, right? Tẹ́ bá ti click ẹ̀, then just click on this, sign this campaign. Ó ti parí. So I have signed it. Very simple and straightforward. Share this with your brothers and sisters. Send it to your kids, your father and your mother. Share it with your neighbors. Ẹ jẹ́ ká lo gbogbo every means to disintegrate that country. Àwọn kan máa gbébọn, àwọn kan máa mú ọ̀kọ̀, Àwọn kan máa má dá, àwọn kan máa fi ọ̀rọ̀ ẹnu wọ́n máa fi jà, àwọn kan máa fi paper àti pen wọ́n máa fi jà. This is part of it. Now mo ti sign it now because èmi gan ò tí sign it tẹ́lẹ̀. Now when you sign it, it will now bring you to this place, to bring you here. Then sharing means a lot more signature. Okay, when you share it, thanks to the people who share this campaign, 7,177 new signatures were collected thanks to those who share it, help grow the campaign. Now you can share it on your Facebook. You can share the link. You can send it via okay, ẹ jẹ́ n ṣe báyìí, ẹ jẹ́ n gbé síwájú so that people can see it the more. I want everybody to see it the more so that you can see it clearly, please. Ẹ má bínú o. Just bear it with us. Okay, now this is how it looks like. Tẹ́ bá ti share, bá ti sign it, huh? It will bring you down to this environment. Then you see this sharing means a lot more signature. Then ẹ máa wá sísàlẹ̀, ẹ máa wo level tó wà. This is stage one. Mo open it. This is stage two. Mo fill orúkọ mi and my email address. Then the stage three is when you sign it, ó máa tick ẹ̀, which is pé ẹ ti parí signing of the petition yẹn. Then you come here, you can share it on your Facebook. Now let me share it on my Facebook now. I'm trying to share it on my Facebook. Now this is my Facebook. Now I want to share it. I want to share it on my Facebook. Then tẹ́ bá ti o bá ti gbélé jáde, ẹ máa rí post to Facebook ní ìsàlẹ̀, kò jáde tán lójú screen. So click on it. Ó ti share, ó ti gbé lọ already. Then you can as well send it through your email like this. You can share it through your email. Kò gbé ìsàlẹ̀ yẹn gan jáde dáadáa, ẹ má bínú. So you can share it through your email, you can send through your Facebook message, then you can also tweet. Okay, let me tweet. Let me tweet. Very simple, and we all need to sign it, please. So the back click tweet here, then it will bring you here. You can tweet it. Just click here. Kíní ẹ wà nísàlẹ̀ mi báyìí lórí Twitter mi. Okay, yeah, this is it. This is how it is. Then just click on here. Okay, now kò jù bẹ́ẹ̀ lọ. Just very simple as ABC, as simple as ABC. So ìyẹn jẹ́ bí petition yẹn bí ó ṣe jẹ́, ẹ̀yin èèyàn wa nílé. So I'm coming now. Okay, let me go back a bit. A step backward. A step backward. I'm sorry. Please, let's share this program tonight. Let's share it, please. Let's share it. Okay. All right. So that is that about the petition. That's that about the petition. Ààrẹ jù bẹ́ẹ̀ yẹn lọ, ẹ̀yin èèyàn wa, lórí petition yẹn. Ẹ jẹ́ kí gbogbo wa kí a máa sign ẹ̀. Ẹ ká máa sign ẹ̀. We need to sign it. We need to say no to Nigeria. We need to disintegrate the country. We need to free ourselves. We need to establish our nation on truth. That is what you and I need. Okay. All right, I'm back here. I'm back here now. So this is what you and I need to protect our territory, to protect our nation, and to protect our women, to protect our mothers, our brothers and sisters. Ìyẹn lọ bẹ́ẹ̀. So kó kúrò ní ibẹ̀ yẹn.
Ẹ bá wa gbé fídíò tó kàn tí a fẹ́ kọ́kọ́ play lálẹ́ yìí, ẹ ká gbé sí ojú àgbàgbé. Mo fẹ́ kí a farabalẹ̀ ká gbọ́ fídíò yìí lónìí. Bí mo yẹ sọ fún yín, we are not gonna spend more than an hour on this program tonight. Tó bá ti di exactly 12:30, a máa kúrò lórí àgbàgbé fún àwọn ẹnjìníà wa kí wọ́n bá wa ṣe kíni, kán bá wa wo nǹkan tó ń dún hun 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 nínú ẹ ní background program yìí.
Very educated, we're accommodating and liberal. But sometimes that is used against us. The situation whereby we are second-class citizens in this country is unacceptable to me and unacceptable to the majority of the Yoruba people.
Yes, for the fact that we are the third citizens of this country is unacceptable to us, unacceptable to me, unacceptable to you. But how do we kick against this? We need to rise up to defend our territory. We need to rise up to defend our nation. We need to rise up to defend our brothers and sisters. We need to rise up to defend our parents. We need to rise up to defend our children. We need to rise up to defend our husbands and our wives, as Femi Fani-Kayode is rightly saying.
In the First Republic, we know what happened. We know what the helping hand was. We know what happened to Awolowo. We know what happened to all our other leaders. We know what happened to Abiola. We know what happened to Obasanjo when he was there. They jailed them, they killed them, they brought Sharia law, they brought Boko Haram when Jonathan was there. We know what happened. I won't go too far here, but I'll say one thing. It's time for us to think again. If
Ẹ ṣeun púpọ̀. Ẹ gẹ́gẹ́ bí nǹkan tí Fani Káyọ̀dé tí ó ń sọ, ẹ ó ní gbogbo wa pátá la rí nǹkan tó ṣẹlẹ̀ sáwọn olórí wa. A rí nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Akíntọ́lá, a rí nǹkan tó ṣẹlẹ̀ sí Awólọ́wọ̀, a rí nǹkan tó ṣẹlẹ̀ sí Ẹ̀náhòrò, a rí nǹkan tó ṣẹlẹ̀ sí Abíọ́lá, a rí nǹkan tó ṣẹlẹ̀ sí Ọbásanjọ́ ńgbà tó Ọbásanjọ́ débẹ̀. Ẹ̀ àwọn kan ṣe bó ṣe wù wọ́n, wọ́n kàn bà orílẹ̀-èdè yẹn jẹ́, wọ́n bàjẹ́ fún gbogbo èèyàn. Ẹ̀ yẹn wọn Felicia Oleka Babayemi, wọ́n ní, "Please, if there is any other petition for us to sign, could you please help us to pin it on your platform?" Bẹ́ẹ̀ ni, eléyìí ti wà ń bẹ̀, eléyìí ti wà ń bẹ̀. If there is any other petition tí a máa need láti sign, a máa pin ẹ̀ sí ojú agbágbé wa, gbogbo wa náà la máa fojú rí. Ẹ jẹ́ ká sign eléyìí. Aago 12 ó kọjá ìṣẹ́jú 14. Tó bá ti di láago 12:30, a máa kúrò lórí ètò yìí fún àwọn ẹnjìníà wa láti ṣiṣẹ́ wọn, ká má bàa sọ wípé àtúnwá sórí ètò lónìí ńlá ṣe tún wá sórí ètò ẹ̀yìn èèyàn.
Nigeria is not restructured, if we do not have regional restructuring, like my brother Gani Adams just said now, if we don't have that, I'll tell you this for free. Let us prepare for Oduduwa Republic. End of story.
That is it. Let us prepare for Oduduwa nation. That is it. Nothing more, nothing less. When we get to our nation, we will learn how to build our nation. When we get to the river, then we will learn how to cross over. Bẹ́ẹ̀ni, now we know that the Fulani people will not allow Nigeria to be restructured. We know. I am so happy today that someone like Femi Fani Kayode is now talking boldly. Talking, speaking boldly. Láti sọ wípé if you don't do this for us, then let me say it freely. Let us prepare to have our Oduduwa Republic. That is it. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń believe wípé ẹ̀ one Nigeria, one Nigeria, ẹ lọ tún èrò ara yín pa. I am so happy today that some of our kings are beginning to talk now. I am so happy that some of our leaders are beginning to talk, but that's not the end. Talking kọ́ la fẹ́ jẹ for now, but we need action from you and from them. Ẹlòmíín sọ o lórí ahọ́n láti lè fi gain owó, láti lè fi rí owó gbà again lọ́wọ́ ìjọba, but we won't take it easy with anybody. If you are ready to stand with this Yoruba nation, stand with it. If you are not ready to stand with your Yoruba nation, please stay aside, stay clear. Ẹ jẹ́ kí àwọn few people tí wọ́n bá ready láti jà, let them fight, and don't you ever discourage anybody. You might not have the power to fight for your nation, but allow the others that are ready to fight for their nation to do that.
Say that 90% of the Yoruba people today are of the view that this country needs to be restructured. That is their passionate view, and it's held for a number of very good reasons. Unfortunately, it appears that those from a particular part of the country don't acknowledge that and don't wish to accept that. My fear is that if we do not take the whole restructuring thing seriously and do something about it, but stop talking about it, do it.
Ó yàtọ̀ síra wọn. Inú mi dùn pé àwọn aráàlú èbó pọ̀ níbí.
Restructuring to the regions, if we don't do it, it may be the end of this country as we know it. Because the call for separation, the call for self-determination, and the call to exercise the right to leave the federation if the people are not treated fairly is very strong. And we are having to hold back those that believe in breaking the country up. We're talking to them, give Nigeria a chance. But without restructuring, this country will break. And that is why the true patriot, the true Nigerian, the person that truly believes in unity of Nigeria will advocate restructuring. And that's what the good people are doing here today.
You think the much desired peace can be achieved with restructuring?
I think far more peace, justice, equity, decency, good governance, and so much more. That's the way forward. Let's have a true federation. We call ourselves a federation, but we're not. We're a unitary state with a federal facade. It's unacceptable. If we don't have restructuring, we break off. That's all. If we don't have it, I will advocate the breaking up of this country.
Yá, ẹ̀yin èèyàn wa nílé, kínní kan ni mo fẹ́ ká dìmú lénìí. Yeah, sometimes mo sọ̀rọ̀ kan lánàá, I didn't know something like this is gonna come up, wípé ẹni tó ṣe nǹkan tó dùnyàn lénìí, ó lè ṣe nǹkan tó dùn tó máa dùn mọ́yàn lọ́la. Ẹ̀dá tó ṣe nǹkan tó dùn mọ́yàn lénìí, ó lè ṣe nǹkan tó máa dùnyàn lọ́la. Yes, èmi gan ò trust Fẹ́mi Fani Káyọ̀dé as you tẹ wà létí ẹ̀ ṣe trust ẹ̀, but let us take him by his word today. Kí ni nǹkan táwọn Fúlàní ṣe? Kí ni wọ́n fi ń crucify Tinubu lénìí? Because ó sọ wípé òun ò believe ní unity Nàìjíríà nígbà kan rí. Ìyún ogún ọdún a máa jóni lọ́wọ́. Ọlọ́run ti ṣe, àwọn òyìnbó ti ṣayédẹ̀rọ̀. Ṣé kò yé? Àwọn òyìnbó ti sọ ayédẹ̀rọ̀. Whatever you say today, ó lè stand as a trap fún yàn lọ́jọ́ iwájú. That is why you need to be very careful when you're talking on social media or when you're talking in public. You need to be very careful. Be structured. Structure whatever you're saying and think very well before you talk. Ẹ jẹ́ ká gbà wípé nǹkan tí ó wà nínú Fẹ́mi Fani Káyọ̀dé nìyẹn. Ẹ jẹ́ ká gbà wípé, well, ó ti realize àwọn mistakes tí wọ́n ti ṣe sẹ́yìn. Ṣèbó tiẹ̀ sì sọ̀rọ̀ síta? Àwọn kan ni wọ́n sì ń kú torí 2023 pé àwọn sì máa di president sẹ́ẹ̀, pẹ̀lú bí wọ́n ṣe ń pa àwọn èèyàn wọn, tó ń dẹ̀ ṣe ń sọ wípé àwọn sì ń lọ fún presidency ṣẹ́, àwọn sì máa débẹ̀ sẹ́ẹ̀. Ayídà àwọn pa gbogbo Yorùbá, wọn ò pa gbogbo Yorùbá. Mo ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú. Let's take him by his words, but don't let us fully support him, as in agree with him. I mean to believe what he's saying until tó bá take action. That is when we believe nínú nǹkan tó ń sọ. Nonetheless, ó sì sọ̀rọ̀ síta, ó yàtọ̀ sáwọn kan tí wọ́n mọ̀mọ̀ lábẹ́ aṣọ. What about you? What about me? Some people are out there to pull some people down, to kick against nǹkan táwọn èèyàn bá ṣe, and they are not ready to do anything. Àwọn yẹn ni wọ́n ń pè ní kògbé kògbé kò jẹ́ lẹ́rù ògbé. Why some are not doing the talking anyway, but they are doing a yeoman's job ní underground. Everybody la kí, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká wo fọ́nrán yìí kí a tó máa lọ. Ó dáa, let's do it this way, let's do it this way. Èèyàn kan ní Fẹ́mi Fani Káyọ̀dé tí ó sọ̀rọ̀, èèyàn kan náà lélẹ́yìí o. So what do we say about this stupid man? What do we say about this stupid man, Dàpọ̀ Abíọ́dún? What do we say about him? Now, hear what he said. The Daily Post Nigeria òun ló gbé jáde. Please read this our video, please. Okay. Now, thank you so much.
Ní orí Twitter ni o, ó ní Seriki Fulani speaks Yoruba better than I do. Herdsmen not criminals, Governor Abiodun. This is your governor. Now, when a governor can say something like this, tó lè gbé ẹnu sọ̀rọ̀, Daily Post Nigeria, Serikin Fulani speaks Yoruba better than I do. Herdsmen not criminals. Ó yẹ kí ojú kó ti òǹgògò fúnra rẹ̀. You as a Yoruba man, o lè gbé jáde sọ lẹ́nu pé àtọ̀húnrèwá tún sọ Yorùbá ju ẹ lọ. And these are the set of people tó yẹ pé if not because of Sunday Igboho lánàá, wọ́n ti lọ abduct àwọn students ní Owódé Ìdíròkò, and you are a governor of that state and you are still calling these people wípé wọn kì í ṣe, wọn ò ń ṣe criminal. Ẹ ṣeun púpọ̀, Adéọlá Mọ̀rúfù, ìyá wa Adéọlá Mọ̀rúfù Àdìpàyẹ́. Ẹ ṣe gan ni o, ẹ ṣe gan ni. Ẹ máa bá bẹ́ẹ̀ ṣe ń sàn ẹ̀ yìí, ẹ máa bá wa share fáwọn èèyàn wa kiri. Ẹ jọ̀ọ́, I need at least 2 million signatory, please. Even if you have more than that, it's gonna be a plus. That's constitutional major. We need to get rid of that constitution. Serikin Fulani speaks Yoruba better than I do. Herdsmen not criminals, Governor Abiodun. Daily Post ló sọ bẹ́ẹ̀ lórí Twitter. So ẹ jẹ́ ká wo few of the comments, some of the comments àwọn fún àwọn èèyàn. Prince Busayo ní it's stupid to assume someone else speaks your own language better than you. It's high time Nigerian disintegrated. God bless you, my brother. Then this one said, suggest a song to listen to when some savage you so bad on Twitter. Okay, uncle. Oh, okay, all right. We have some other comments tí ó wà ní abẹ́. That is the Twitter. Now let us appreciate Femi Fani Kayode at least pé ó tiẹ̀ take time ẹ̀ láti speak out. It's a round of applause for him. I applaud him as a person. I appreciate him at least for speaking out. May God continue to bless him. But that's not the end. We need to support that word with action. We need to disintegrate the country. You and I know wípé these Fulani people will not allow Nigeria to be restructured. They will never allow Nigeria to be restructured because of what? Once restructure takes place in Nigeria, it means we have already gone back to the regional system of government that we're practicing. I mean, that we practiced between 1960 and 1966, January 1966. Now, whereby every region will be controlling their own economy. And kẹ́dẹ̀ máa wo, there is nothing nínú region wọn. We have a lot in our region. And that is the reason tó ṣe ń maim àwọn èèyàn wa, tó ṣe ń pa àwọn èèyàn wa, tó ṣe ń rape àwọn obìnrin wa. They want to destroy us, destroy everything we have and take over our land under this unitary system of government. Pretending to be federal system of government, in which and I know wọ́n kàn kájọ wa ni. So please, ẹ lọ sí orí constitution yẹn, ẹ máa sign ẹ, ẹ sign constitution yẹn. Please sign the petition, sign the petition. I don't trust you. I don't trust you, Nigerian government. I don't trust our soldiers.
Ko ina Kake? Ƙarya kake yi. Yes, ku gaya mai ina yake. Shekau sarkin babatu.
Orí yín dàrú.
Eh, Shekau, ina kake?
Ẹ̀yin èèyàn wa, if you see something like this, if you see something like this on social media, don't be carried away.
Ƙarya kake yi. Yes, ku gaya mai ina yake. Shekau sarkin babatu. Yes, ga mu za mu yi sallan juma'a.
Don't be carried away, please. Don't be carried away, please.
Inside Shekau farm. Yes, this is Sambisa.
Don't be carried away. Nǹkan tí wọ́n fẹ́ lò láti fi distract attention wa lélẹ́yìí from what we are doing.
Jubilating inside Shekau farm. Shekau, ina kake, sarkin babatu?
And no one can distract us.
Shekau sarkin babatu, ina kake?
These are the Nigerian soldiers.
Ga ma gonan ka yau Juma'a za mu yi sallan Juma'a gonan ka, Shekau. Eh, Shekau, ina kake? Ƙarya kake yi.
Wọ́n pariwo Shekau comes out.
Yes, ku gaya mai ina yake.
Shekau come out.
Shekau sarkin babatu.
Nigerian soldiers storm Shekau dare him to come to come out.
Yes, ga mu za mu yi sallan Juma'a cikin gonan Shekau. Yes, Sambisa, za mu yi sallan Juma'a cikin Sambisa gonan Shekau.
We can never be deceived with this video. Emma, don't be distracted.
Yes, mun ɗibo mutane za mu yi sallah cikin ba ka ce shahada za ka yi ba, ka zo karɓar shahada mana.
Yoruba nation is what we want. Biafra nation is what we deserve.
Barar da kai, barar da banza.
So we are not going back. No matter what they try.
Ka kalli gonanka. Yes, cikin gonan Now jubilating inside Shekau farm. Yeah, this is Sambisa. We are jubilating inside Shekau farm. Shekau, ina kake, sarkin Babatu? Shekau sarkin Babatu, ina kake? Ga mu a gonanka yau Juma'a, za mu yi sallan Juma'a gonanka.
Báwo ni wọ́n ṣe mọ Shekau farm? Ṣọ́n ṣẹ̀ṣẹ̀ discover Shekau farm ni? Wọ́n kàn fẹ́ máa fi bread, wọ́n kàn fẹ́ máa fi bread, wọ́n fẹ́ máa fi kó gbogbo ọmọ Yorùbá àti ọmọ Biafra, kọ́ máa fi kó wa lómi ọbẹ̀ jẹ. Ẹ wo wèrè kan tó sọ̀rọ̀ bíbá Sahara Reporters. Wọ́n ní Southwest governor responsible for killing in Shasha market, other Senate president, others, Senate President Dr. Ahmad Lawan. A crisis had on February kìíní kan erupted Shasha following an argument. Senate President ló ń sọ̀rọ̀ yẹn o. Senate President ló ń sọ̀rọ̀ yẹn o. Ẹ wo ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká kàn gbọ́ ọ̀rọ̀ lẹ́nu olóyè Sunday Ìgbòho lónìí ká tó máa lọ. A ní much láti sọ lẹ́nìí, a ní much láti sọ. Ṣẹ́tìrì tá a bá ti ń kí olóyè Sunday Ìgbòho lẹ́yìn, tá à ń kí gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí lẹ́yìn, they will be hungry to do more. They will be striving to do more. So we need to support them with whatever we have. Wherever we are, we need to fully support them. Please, they all need our support. Wherever you are, it's not necessary you go back home to take up ammunitions to defend the nation. But some people are right there at home. They are ready to fight. They are ready to lay down their lives. To do what? To save the land for us, to save our children back home, to save our brothers and sisters back home, to save our fathers and mothers back home, to save our friends back home, to save our monarchs and our heritages, heritage rather, back home. Please, they all need our support at this juncture. From Yewa to Okeogun, from Okeogun to Ibarapa, from Ibarapa to Osun, Osun to Ondo, Ondo to Kwara, Kwara to Kogi, Kogi to Ekiti, from Ekiti to Edo State, Edo to Delta, from Delta to Imo. Gbogbo alárí nǹkan tí wọ́n ṣe ní ọlù lọ́wọ́lọ́wọ́ báyìí. We need to support one another. Be your brother's keeper. At this juncture, we all need your support. We all need your assistance. We all need your contribution. Let us come together as one. Let us forget about what has gone in the past. If we don't forget about the past, there is no way we can press forward. Let us try all our best, no matter how little it is. Little drops of water make a mighty ocean. The little you have can go a very long way in saving lives. At least if what you have can save a life or two lives, and what I have can save two lives or three lives, and others also can contribute their own quota towards the freedom of Oduduwa and Biafra nation, is going to go a long way. Even if no one is praising you, no one is going to reward you, but your conscience will reward you at the end of the day. After all, I contributed my own quota towards the freedom of the Oduduwa nation and Biafra nation. This is where you and I come in. This is where you and I need to do our own part. Let us play our own part. Let us play it diligently and do everything within our means to save our people back home. Many of them back home are powerless. They don't have the power, or some of them have the power, but they don't have the resources. How do we rally around them? How do we support them? How do we save them to save our people? If you refuse to save them, there is no how our people can be saved. But we need to save them so that they can save our people back home. There is no single person abroad that doesn't have a family member at home. See, Serena Williams' great grandparents was taken from Nigeria to the United States of America. But they rose up one day. They rose up one day. They said they wanted to know their background, where they came from, where their forefathers came from. And they eventually traced their heritage, their family down to Badagry. And when they got there, they met some people that were still the family members.
Either the great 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 grandchildren or whatever, but they are still members of the family. There is no single person abroad that doesn't have a family member at home, either your immediate family or your extended family. Please let us save them. Let's save their lives. A stitch in time saves nine, and little drops of water make a mighty ocean. Mo ṣe sọ, ẹ má mind the grammar mi. Grammar no be okay. Please, how can I do the petition? Mo ti ṣàlàyé ẹ̀, ìyá wa Ọmọbọ́láńlé Olúgbùsì. Mo ti ṣàlàyé bá a ṣe máa sign ní ẹ. Mo ti ṣàlàyé. Please, please. Okay, I'm still going to explain it before I leave this platform tonight. I'm running out of time. This is 32 minutes. I mean, it's 28 minutes to 1 o'clock. Let's quickly rush, go through this video tí Olóyè Sunday Igboho tó sọ. Yes, this is to tell you that people are beginning to rise up to this occasion, to the challenges on ground, supporting Sunday Igboho and supporting others that are fighting at home. But it's not enough. It is not enough. Do your own contribution, play your own part. Let's come together. Before this year runs out, I can assure you by the special grace of God, Nigeria is going to be disintegrated with the way things are going in the country. It's getting tougher by the day. And when the when the when the when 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 the when, when, when it's when the situation is becoming tougher, it is only the tough people that will stand at the end of the day. You cannot compare them with us in terms of education, in terms of intelligence, in terms of exposure, in terms of everything. Even if they are 100 and we are five in number, we are going to outnumber them in terms of intelligence. We are just rising up now. Look at how far we have come within a year. And by the time we push it for another one year, by the special grace of God, Nigeria will be no more. If Nigeria is still going to be in existence, that will be in their own part of the country, not in our own land. So we are ready to leave the name for them. They can inherit it. They can do whatever they want with the name called Nigeria. But as far as we are concerned, we are Oduduwans and we are Biafrans.
Ó yàtọ̀ síra wọn. Inú mi rò pé àwọn aráàlú èbó pọ̀ ń bí. Tẹ́ bá délùú èbó ń sìn, tó bá ti ní "Welcome to London" àbá America, wọn ò ní ṣe Yorùbá rú wọn ní àbí Ibo tó Haúsá ò ní wá. Táwùsá bá wá kàwé ni. Àwa la mọ̀ lọ ń fọ toilet mẹ́rin, á lọ sọdẹ, á lọ sí dírẹ́fà. Yorùbá ni, Yorùbá àti Ibo ni ó ṣe dírẹ́fà. Àwa la fọlẹ̀, àwa la lọ ṣiṣẹ́ lu èbó. Haúsá lọ kàwé ńbẹ̀ ni. Àdéhùnpẹ̀rẹ̀ àwa ní wọ́n Nàìjíríà. Òótọ́ ọ̀rọ̀ ńgbà mi ọmọ ń korò. Ọbẹ̀ takọ Yorùbá ó ṣera wa lọ́kàn káfọ́ tẹ́lẹ̀. Àwọn kan ẹ mọ̀jà hùwà bámbám la yó àmọ̀ pé bí ń pọ̀ ọmọ ẹnìkọ̀ọ̀kan kò dáa. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́gbọ́n wa, tẹ́ ẹ jẹ́ senator, téèyàn bá wá yọ lórí burúkú pẹ̀lú gbogbo ìyà tí ń jẹ Yorùbá yìí, tó yẹ kẹ́ ẹ lead wa, kẹ́ tó wá lẹ́ fẹ́ ṣe president, sẹ́pẹ́ ti ya wèrè, sẹ́mọ̀pẹ́ ti ń ṣe èrè. President kọ́ lọ́kàn. Ó yẹ kẹ́ ẹ pé gbogbo Yorùbá jọ ni pé níbi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, ẹ ṣàlàyé, kẹ́ wá lead wa bọ́ta, ká wá béèrè fẹ́tọ̀ wa. Ẹ wá lẹ́ fẹ́ ṣe president, ẹ lè ṣe é. Ẹ ní ṣe campaign. Mo promise, mo fọlọ́ ń búra, á pa yín kó tó dijọ́ campaign ní ẹ kù ni. Mo fọlọ́ ń búra fún yín, kò sẹ́ni tí ó ṣe campaign, gbogbo yóò fìlú lẹ̀ ni. Ṣe bẹ́ẹ̀ campaign tẹ́ ṣe yìí, àwa náà lẹ́sà pè ká tẹ̀lé yín, á yìnbọn sí yín látẹ̀yìn ni. Ọbẹ̀tà kẹ́ lọ ronú, ẹ̀yin bàbá yìí, kẹ́ lọ ronú, ẹ̀yin ẹ lọ ronú. Ọbẹ̀tà kẹ́ lead wa, kẹ́ bá gba Oòduà Republic. Ẹ pín wa, ẹ pín wa, ẹ pín wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin bàbá wa, ọba, gbogbo ẹ̀yin ọba wa, ẹ ṣe kẹ́ ṣe girigiri kẹ́ ẹ pín wa. Ẹ mọ́ bẹ̀rù náà. Owó tẹ̀ ń gbà yìí, Yorùbá, gbogbo nǹkan tọ́lọ́run fún yẹn lọ́lọ́run fún wa. A ní epo, a ní omi, a ní gbogbo nǹkan. Àwa la máa gbádùn orílẹ̀-èdè wa jù. Gbogbo ìyàtọ̀ fẹ́ jẹ́ yín kò lè pé 2 weeks. Tàbá pín sìn, ẹ̀yin náà lè máa ṣe gbogbo ẹ̀. Kí ló wá dé tẹ̀ ń ṣe bámbám la yó? Ẹ wá tún ní ká máa bọ̀, ká tó wá mọ̀ ṣe campaign fún yẹn, ṣe president, ẹ̀ ń sì èrè ni. Gbogbo campaign tẹ́ bá ṣe, ẹ sáfi mọ nínú yàrá ọ̀dọ̀ yẹn àtàwọn ìyàwó yìí. Tẹ́ bá bọ̀ gbòòrò àbàyẹn já. Nígbà tí mo sọ October 1st, mo ní bàbá, ẹ sá lọ, èmi ò worry.
But ó tó tó bíi 10 days, àwọn ọmọ kéékèèké ó jáde sí yín, wọ́n wá lè yín pa, wọ́n lè yín pa, wọ́n lè yín pa, wọ́n lè yín pa. Exercise rẹ nìyẹn. Eléyìí tí ń bọ̀ yìí, mọ̀ sí bẹ́ẹ̀ mọ́ ni. Eléyìí ni Yorùbá fi dúró. So gbọ́, ọmọ Yorùbá tẹ́ ẹ jẹ́ tèmi, àtẹni tí ò jẹ́ tèmi, kọ́ fa etí ẹ̀ kó gbọ́. Ẹ lọ ṣe oògùn. A máa tún rally yẹn ṣe. A máa send àwọn ọmọ kọ̀ọ̀kan tí wọ́n ní oògùn gidi lọ́wọ́ kan mọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ṣe fún yín. Ẹ lọ ṣe oògùn dáadáa. Oòduà Republic la fẹ́. Láìpẹ́ yìí, àá dẹ̀ dúró láṣẹ Ọlọ́run. Àlùbáríkà àwọn tó lọ, àlùbáríkà àwọn tó tẹ̀lé Yorùbá dó. Wọ́n ti bà gbogbo àṣà Yorùbá jẹ́. Gbogbo àwọn ọmọ Yorùbá, ebi ń pa wọ́n, wọn ò rí yẹn kan jẹ mọ́. Gbogbo agbára tí ń bẹ lẹ̀ Yorùbá, ẹ kó lọ sí Àbújá. Ẹ bá tẹ Yorùbá dé Nàìjíríà rí, tó bá balẹ̀ sí Àbújá sìn, yóò ní Nàìjíríà fine, yóò ní àwọn ọmọ Nàìjíríà sọ pé yà ń jà wọn. Ẹ̀yẹ jẹ́ kó gbé wá sí Ìbàdàn àbí kó gbé lọ Òṣogbo. Ńgbà wọn bá gbé wá bàdàn, tí ẹ bá lọ láàrin 5 days tí ò rí náà lò, yọmọ kórìí yẹ òun burú. Iná máa tán lẹ̀ l'Àbújá báyìí ni kò ní lọ. Àwọn olóbùkún yẹn nu èsì náà máa jókòó ní sẹ́ńtọ̀ wọn àyànú lẹ̀ àwọn ní house wọn àyà ẹ̀. Ẹni tẹ́ ẹran lọ́kọ́ lọ́wọ́ ẹ̀ ń bèrè nǹkan wá nìyẹn. Adé ń pera wa ní àwọn èèyàn ọ̀lẹ́nu, àwọn ọba wa ọ̀lẹ́nu. Ọba kan tó bá lè sọ fún mi pé òun lẹ́nu, kọ́ bọ́ta kó ṣe fídíò pé mi lẹ́nu. Ọba tó ipá alága kanṣu ní ń pàṣẹ fún àwọn tó ń pàṣẹ fún wọn lọ́jọ́ pé àwọn náà ń pàṣẹ fún àwọn ọba wa. Wọn ò bí ọba dá ńgbà tí bàbá mi wà ní kanṣu kó pe kábíyèsí àdúgbò local government pé kó rí nǹkan mọ̀ wá tẹ́lẹ̀ ní mo fọlọ́ ń búra, kò ní gbowó oṣù. A sì ń pera wa lẹ́nìkan. Ọba ta kẹ́yìn bàbá wa, kẹ́ ronú, kẹ́ pìwàdà, kẹ́ kágbá ó lè padà sọ́wọ́ yín. Ẹ wo gbà táwọn bàbá wa Adésọjí Adérẹ̀mí ń lo agbára. Tani wọ́n bíire? Wọ́n ní òyìnbó ní kó lọ gbé Adésọjí wa. Adésọjí ní òun ò lè fo odò. Kó òyìnbó bá kọ́ bá òun ní Ifẹ̀. Gbogbo agbára president kọ́ mọ́ bọ̀ wá bá òun. Bó ṣe kágbára wà nìyẹn. Bọ̀ nísìn, nígbà tí wọ́n bá fẹ́ ṣe gómìnà, wọ́n lọ bá àwọn bàbá wa láàfin, wọ́n mú nǹkan fún bàbá. Àwọn bàbá gba SLC ẹ̀ ti wọlé. Sóńgbà tó bá wọlé tán, tí bàbá bá pè, yóò ní kí bàbá bá bòun secretariat tẹ́ ẹ̀ bá lè wá máa yọ yọ dẹ̀ yọ. Ṣèjọba nìyẹn? Ẹ wá sọ àwọn bàbá wa di ó ranù. Kì í dẹ́sẹ̀ ilẹ̀ sọ wọ́n di bẹ́ẹ̀, àwọn náà sọ̀rọ̀ àwọn di bẹ́ẹ̀. So fún di eléyìí, gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ lọ sọ ògùn. Oòduà Republic la fẹ́. A máa pín ni, a bá wọn ṣe mọ́, a máa jà. Àsìkò ti tó, à ń lọ lé ni, a sì lọ lé lẹ bàbá aláwa yìí. Bẹ́ẹ̀ ni ọláwọn ọba kan tírẹ́tì ọmọbìnrin kan ní Germany. Ìrọ̀ ọmọbìnrin náà rí kọ́ Ọlọ́run ṣàforíjì fún mi, ìfojú mi kan rí. Wọ́n ní ẹ obìnrin dára yẹn, wọ́n náà ń tírẹ́tì ẹ̀ pé torí pé sòdodo ọ̀rọ̀ fáwọn bàbá pé ẹ lọ, ẹ lọ parapọ̀ kẹ́ gbìjà wa. Wọ́n wá ní kò gbọ́dọ̀ wá sílẹ̀ Yorùbá. Ọmọbìnrin yẹn, mọ̀ ń bẹ̀, mo fọlọ́ ń bẹ̀, tọ́ba ṣe tẹ́tí ọ̀wà kọ́sá pè mí, èmi ọ̀ lọ pàdé ẹ̀ ní airport. Bóyá jọ́nà láyọ̀ Múrítàlá kò lẹ́kọ̀ọ́ tá a fà wó lọ́wọ́ international airport síbẹ̀, torí àwọn bàbá wa kan náà tí orí wọn burú, àwọn ni wọ́n lọ sọ airport wa ní Murtala International Airport. Kó tiẹ̀ sọ ló kọ tiwọn sẹ́ni wọ́n dùn. Oore kankan tó fẹ́ ṣe Fúlàní tí Yorùbá ṣe fún Fúlàní, tí Fúlàní ó fi sọ orúkọ Yorùbá ní ẹ̀, tí wọ́n fi pọ́n Yorùbá lé ní ọ̀dọ̀ wọn, kò ṣẹlẹ̀ rí. Àwọn bàbá wa yìí ṣe èrè, wọ́n wá ní àwọn sọ airport ti wa ní Murtala International Airport. Sẹ́gbọ́n ti yá wèrè àbọ̀ ya wèrè. So tí ọmọbìnrin yìí bá ń bọ̀ níjọ́ yẹn, agbára tí wọ́n bá ní tán fi lè sọ pé kọ́mọ wàlẹ̀ Yorùbá, àwa fẹ́ mọ̀. Àwa lá lọ pàdé ẹ̀ lẹ́kọ̀ọ́, á lọ pàdé dára lẹ́kọ̀ọ́. Èmi ọ̀ lọ lídìí ẹ̀ wálé. Níjọ́ náà ni ogun ọ̀sẹ̀lẹ̀ tí gbogbo ẹ̀ parẹ́ pẹ̀lú àlùbáríkà àwọn tó táwọn bá tó bẹ́ẹ̀ kọ́ pàdé wa ní airport tí dára bá ti ń bọ̀ lé, kọ́ pé kọ́mọ wálé. Kí lẹ̀ ń ṣe gbogbo ilé ìfọyín bàbá wa? Ńgbà tẹ́ ẹ̀ ṣeun tá a fẹ́, wọ́n tún wá bú yín, inú yín ó dùn.
Ṣẹ́rí, èní ò kì í ṣe ọjọ́ fídíò yìí. Ẹ̀ lóòótọ́, àwọn èèyàn ti ń rí, wọ́n ti ń rí, ṣùgbọ́n ó yẹ kẹ́ ẹ mọ̀ pé àwa máa ń rí, a lè rí ní different dimension, a máa analyse ẹ̀ dáadáa. Ṣùgbọ́n torí time wa, torí time wa, ẹ̀yin tẹ́ ń béèrè oògùn tear gas, oògùn tear gas ò lè. Èmi tí mo wà yìí, kẹ́ fi gbogbo onúlé kẹ́ fi sun tear gas, kò lè mú mi. Kì í ṣoògùn, torí ńgbà tí nígbà kan rí tí mo ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ mopo, ẹ mọ̀ pé tear gas kan wà tó máa ń shoot, tó máa ń fi sínú ìbọn báyìí, kí níbi ìbọn tó máa ń shoot, tó kóró báyìí ni. Tó bá ti dé inú yàrá tí wọ́n tó ń concrete látòkè délẹ̀, a máa wọnú ẹ̀, a máa gún tear gas yẹn, a fi sínú náà, a máa déra wa mọ́nú ẹ̀. Lọ test ẹ̀. Ọjọ́ tẹ́ ẹ bá kọ́kọ́ ṣe, ẹ máa fẹ́ kú.
Ẹ ṣe lọ́jọ́ kejì, ẹ ṣe lọ́jọ́ kẹta, by the time tẹ́ bá máa ṣe lọ́sẹ̀ kan, ẹ nídìí pé tí àwọn wọ́n shoot tear gas, ẹ̀ ń fìtọ̀ sójú, wàláì kò ní mú mi. Màá jókòó báyìí, wọ́n máa fi tear gas sí mi, màá dẹ̀ máa rẹ́rìn, màá tún máa jẹun nínú ẹ̀. So oògùn tear gas ò le rárá, kò tiẹ̀ lókìgbẹ́, kò ní anything. You can train yourself. This body very easy láti adjust. So àníri jù báyìí lọ lónìí, ẹ̀yin èèyàn wa. Ẹ jẹ́ ká fi àyè lẹ̀ fún káṣígàyà fún àwọn ẹnjìníà wa kán bá wa, àwọn amójú ẹ̀rọ wa kán bá wa ṣiṣẹ́ lórí ẹ̀rọ wa lónìí. A dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan. Tó bá di ọ̀la, a máa analyse àwọn fídíò yìí. Àwọn fídíò kan wà lọ́wọ́ wa, àwọn articles kan wà lọ́wọ́ wa tá a fẹ́ analyse ẹ̀, ṣùgbọ́n lónìí a kàn ní ká fún yín jẹ ni. Defend your nation, defend your nation. No one can defend your nation beyond yourself, and your nation starts from you. My nation starts from me. You defend yourself, then later you migrate to defend your family, your children, your wife or your husband. Then after then, your parents, your brothers and sisters, your neighbors tẹ́ jọ ń gbé. Defend your streets, defend your town or your village or your city. Then defend your nation, which is the Oduduwa nation. No one can defend your nation for you. Rise up, be part of them. Write your name in the history book, because I want you to know something tonight, that a day in your life is a page in history. And how do you write every day in your life nínú page history depends on you. Are you writing it in a positive manner or in a negative manner? It depends on you. So you now sit yourself down now. Let your impact be felt nínú nǹkan tá à ń ṣe yìí. Let people recognize you as one of us. You can become an hero. Wake that sleeping giant in you. Every man has a giant living in him or her. Your giant might be sleeping at the moment. Your giant might be sick at the moment. But discover who you are. Fight for your rights, fight for your nation, fight for Oduduwa nation. By so doing, it shall be well with us. Ẹ jẹ́ kí a pàdé lọ́la pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ̀yin tí ẹ ti bá wa ṣe ètò lónìí, we really appreciate you. We really thank you. Ẹ má jẹ́ á gbàgbé lọ́la. And we are talking with the admin and the management of this darling station. Ẹ̀yin tí ẹ sọ pé bóyá ká bá yín shift program yìí síwájú díẹ̀ sí i because of àwọn tó wà nílé tí wọ́n ń gbọ́ wa nílé. We are going to do something about it, but we are yet to conclude because many programs ló ń lọ lórí platform yìí. So a máa adjust tá bá ti reach conclusion. So we'll let you know. But tomorrow, 9:30 p.m. is the time, Oduduwa time, and 11:30 p.m. here in Turkey. So till then, have a wonderful, wonderful night rest. Good night, my wonderful people.
Orí àǹdè, mo láwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ wí. Ọmọ Yorùbá, ẹ yá mi létí.
Yandex, the PT creator.
Ká fọwọ́sowọ́papọ̀, ọmọ Yorùbá pátá, ká jọjà fómìnira Odùduwà nation. Yorùbá nation á pè wá tàbá gbọ́. Ká fọwọ́sowọ́papọ̀, ọmọ Yorùbá pátá, ká jọjà fómìnira Odùduwà nation. Yorùbá nation á pè wá tàbá gbọ́. Olórin ẹ̀sìn lẹ́kọ̀ọ́ ní orí àǹdè àǹkọrin gbé níbi òfin kọ sí ọ̀rọ̀ àná ni mo gbẹ́nà o. Ṣé mo ti sọ tẹ́lẹ̀ o, pọ́mọ Yorùbá ni mí, ọmọ Odùduwà ni mí.
Ah, ẹ̀yin èèyàn wa, ẹ má bínú, kò tí ì di ọ̀la. Ẹ jẹ́ kí n sáré yànnà náà nǹkan kan fún wa. Ẹ̀yin tí ẹ̀ ń sọ wípé báwo lẹ ṣe fẹ́ sign ẹ̀, báwo lẹ ṣe fẹ́ sign ẹ̀, ẹ jẹ́ ká sáré tún sọ lẹ́ẹ̀kan sí i ká tó máa lọ. Ẹ má bínú, ẹnjìnà ìjọ, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jẹ́ kí n sáré yànnà náà kíní fún àwọn olólùfẹ́ wa nílé kí a tó máa lọ lórí ètò lónìí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Òun leléyìí, this is it. Tí ẹ bá nílò ẹ̀, ẹ kàn sí wa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń pè wá, a ṣì wà lórí ètò sà, a máa pè yín padà. Ẹ fún wa ní 5 minutes, bàbá, 5 minutes. Ẹ jọ̀ọ́, máa pè yín padà, ẹ jọ̀ọ́. So this is it. Nǹkan tẹ́lẹ̀ yìí mean ni wípé Turkish ni wípé petition yìí ó ń wait fún wa, ó ń dúró dè wá wípé kí a buwọ́ lù ú. Bí ó ṣe rí leléyìí, bó ṣe rí leléyìí, ẹ̀yin èèyàn wa. Restore Nigerian ethnic nationality, freedom and right to determine how they are governed. Ẹ máa gbé wá sókè báyìí. Níbí ẹ máa rí name níbẹ̀, ẹ̀ ń ta name yín. Nísàlẹ̀ ibi báyìí ni surname. Then lẹ́yìn ẹ máa rí email address. Email yín leléyìí, ẹ fi email sí. Tẹ́ ẹ bá ti kúrò ńbẹ̀, ìlú ibi tẹ́ ẹ wà, tẹ́ ń gbé, òun ló wà níbí. Ẹ máa type ẹ̀ sínú ẹ̀. Ẹ wò Istanbul, Turkey. Ẹ kínní ni ẹ postcode wa, zip code wa ni ẹ 34,000, ó wà ńbẹ̀. So oríṣiríṣi orílẹ̀-èdè tẹ́ ẹ bá wà, gbogbo ẹ̀ ló wà ńbẹ̀. Ìwọ tó wà ní Togo, ìwọ tó wà ní Santa Maria, ìwọ tó wà ní Zambia, gbogbo ẹ̀ ló wà ńbẹ̀ tó pé ṣáṣáṣá. Náà tẹ́ ẹ bá ti wá ṣe, ẹ click bíbà yìí, ẹ dẹ̀ ṣe kínni, ẹ click bí. So ó máa wá gbé yín lọ sínú page kan tó sọ wípé a máa fún yín ní option. Ẹ lè share lórí Facebook, ẹ lè share link, ẹ lè share through email, ẹ lè share through Messenger. Kò jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin èèyàn wa. Ó dọ̀la o, ká sùn láyọ̀, ká jí láyọ̀, ká má tójú oorun dójú ikú, ká má ti pọ̀ àládépọ̀ àìsàn.
Orí àǹdè, mo láwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ wí.
Tẹ́ ẹ bá nílò ẹ̀, ẹ message wa lórí WhatsApp, a máa send ẹ̀ sí yín.
Ọmọ Yorùbá, ẹ̀yà mi létí.
Dandex, the PT creator.
Ká fọwọ́sowọ́papọ̀, ọmọ Yorùbá pátá, kájọjà fómìnira Odùduwà nation, Yorùbá nation á pè wá tàbá gbọ́. Ká fọwọ́sowọ́papọ̀, ọmọ Yorùbá pátá, kájọjà fómìnira Odùduwà nation, Yorùbá nation á pè wá tàbá gbọ́. Olórin ẹ̀sìn nẹ́kò ní orí àǹdé àǹkọrin gbé níbi òfin kọ sí ọ̀rọ̀ àná ni mo gbẹ́nà o. Ṣé mo ti sọ tẹ́lẹ̀ o, pọ́mọ Yorùbá ni mí, ọmọ Odùduwà.